Ọ̀pọ̀lọpọ̀ kì í mọ̀ páwọn ní àrùn yìí. Bí wọ́n bá fẹ́ travel out, àbẹ́lómi fẹ́ bímọ, àbẹ́lómi ṣàìsàn, ó dé hospital ní wọ́n kàn run general test fún ni wọ́n mọ̀ kó ní hepatitis. Kò tí ì sí oògùn òyìnbó tó ń wo hepatitis yìí, àmọ́ a máa gbìyànjú láti fún yín ní àwọn ewé àti egbò. Yorùbá máa ń pè ní ibà jẹ̀dọ̀jẹ̀dọ̀ ni Yorùbá máa ń pè, torí it is a liver infection. Yorùbá, a máa fún yín ní àwọn egbògi tí ẹ lè lò tó yẹ pé á paná ẹ̀ pátápátá. Tẹ́ bá lè lọ ṣe test, á wà ní negative. Now, ẹ lọ wá ewé ẹ̀yìn olóbe. Ewé ẹ̀yìn, àwọn Yorùbá máa ń pààrọ̀ pé ẹ̀yìn ẹ̀yìn lolóbe ń so sí. Ewé yẹn kéékèèké báyìí, ó máa ń ní èso kéékèèké lẹ́yìn báyìí, ó máa ń wà nílẹ̀. Inú òjò nìkan lẹ lè rí. Tó bá dinú inú òjò nìkan lẹ, tó bá dinú ẹ̀rùn, á ti wither away. Ẹ wá ewé ẹ̀yìn olóbe púpọ̀ tó tutù dáadáa. Lẹ́yìn yẹn, ẹ wá ewé ejìnrìn, ẹ wá ewé orógbó, èso orógbó àti ìtàkùn egbò orógbó fúnra rẹ̀. Ẹ mọ̀ tó orógbó tí ẹ fẹ́ wá ti di mẹ́ta: ewé orógbó, èso orógbó gangan yẹn tó máa ń jẹ yẹn, ẹ wá wá ìtàkùn ẹ̀, ìtàkùn igi orógbó, ẹ wá òun náà. Lẹ́yìn náà, ẹ wá wá nǹkan tá à ń pè ní Wonderful Cola. Tẹ bá ti wá wá Wonderful Cola yẹn tán, ẹ wá turmeric tí à ń pè ní atalẹ̀ pupa. Ginger ní atalẹ̀ funfun bọ̀, ẹ nílò ginger. Turmeric tá à ń pè ní atalẹ̀ pupa, tó bá lọ, ó máa ń yellow báyìí. Ẹ wá wá ẹtù ìbọn original. Tẹ bá lọ sọ́dọ̀ àwọn tó ń ta ewé ọmọ, ẹ sọ pé ẹ fẹ́ ra ẹtù ìbọn number 1. Tẹ bá ti wá rí ẹtù ìbọn number 1 yẹn, ẹ wá wá ẹmu ògùrọ̀. Báwo lẹ ṣe máa ṣe? Ẹ máa gbọ́ bẹ ṣe máa ṣe gbogbo ẹ̀. Tẹ bá ti kó gbogbo àwọn ewé yẹn àti egbò yẹn, ẹ kó gbogbo ẹ̀ papọ̀, ẹ ṣa wẹ́lẹ̀wẹ́lẹ́ kékèké kékèké kékèké. Ẹ da ẹtù ìbọn yẹn, ẹ dà sí ìsàlẹ̀ keg 5 litre. Ẹ wá da gbogbo àwọn nǹkan tẹ́ rí yẹn, ẹ da gbogbo ẹ̀ sí. Tó bá da gbogbo àwọn ewé yẹn sínú 5 litres keg tán, ẹ wá da ẹmu ògùrọ̀ original, ẹmu ògùrọ̀ ní o, ẹmu pé méjì, ẹmu ògùrọ̀, ẹ sọ fún ẹmu ògùrọ̀ original, ẹ wá da gbogbo ẹ̀ sí. Tí ẹ bá ní ìdí ẹmu ògùrọ̀, ẹ comment, a lè fún yín ní nọ́mbà àwọn tó ń ta ẹmu ògùrọ̀ original, wọ́n á bá yín supply ẹ̀. Tẹ bá tẹ lóṣogbo, ó níyàn kan, Àlàkẹ́ Ẹlẹ́mu, ó ń ta ẹmu ògùrọ̀ original. So ẹ wá mú ẹmu yẹn, ẹ dà sí inú àgbo yẹn, ẹ wá rẹ́lẹ̀ fún bí ọjọ́ 5. Tẹ bá ti wá rẹ́ tó máa ti lágbára dáadáa, ẹ wá máa mu shot kan láàárọ̀ níbi aago 6. Tó bá tún dago 10, ẹ tún mu shot kan. That means pé 4 4 hours interval ẹ máa máa mu shot kankan. Tó bá tún ti dago 2, ẹ tún mu shot kan. Lẹ́yìn aago 2, ó tún dago 6, ẹ tún mu shot kan. Tó bá ti wá di aago 9 àbí 10 alẹ́ tẹ́ fẹ́ sùn, ẹ tún mu shot kan. Ẹ márùn-ún lẹ máa máa mú lójúmọ́ bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá mú bẹ́ẹ̀ fún bí ọ̀sẹ̀ 2, ẹ lọ ṣe test. Symptoms yẹn tẹ́ bá ní á lọ. And again, tó bá ṣe test yẹn, wọ̀n ní tẹ́ bá wà ń lò bẹ́ẹ̀ yẹn, ẹ wá jẹ́ ká ṣe powder ẹ̀ náà. Gbogbo nǹkan tẹ́ wá rí yìí, ẹ wá lo gbogbo ẹ̀ kúnná, torí tẹ́ bá ń lo ìyẹn, powder kan lẹ fi máa máa lò. So gbogbo nǹkan tẹ́ wá yìí, àtẹ̀tù ìbọn ní o, gbogbo ẹ̀ lọ gbogbo ẹ̀ kúnná bọ̀, kò ní sí ẹmú bẹ̀, torí kò sí bẹ́ẹ̀ fẹ́ sá ẹmu tó máa gbẹ tó máa di powder. Gbogbo àwọn kinní tẹ́ wá sá yẹn, tẹ́ bá ti lo gbogbo ẹ̀ kúnná, tẹ́ ti sọ di powder, ẹ jọ dáadáa kó má sí ṣáàtì náà. Tẹ́ bá ti ń lo àwọn kinní ẹ ní every 4 4 hours yẹn, ìtẹ́ ń lò ní keg yẹn, powder yẹn lè máa kọ́kọ́ máa dà sẹ́nu. Ẹ wá máa fi ẹmu ògùrọ̀ yẹn, ẹ máa fi sin sọ̀hún. Àti hepatitis A ní o, àti B àti C, á dohun gbàgbé. Fún àwa tí àwa mọ status wa lórí hepatitis, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, lọ sí ilé ìwòsàn, ẹ lọ sí laboratory, ẹ ṣe test. Test tẹ́ bá ṣe, tẹ́ bá wà negative, ó ní nǹkan tí wọ́n máa fún yín tó yẹ pé á dìnà de àrùn yẹn, ẹ ní lè kó lára anybody mọ́. Ẹni tó bá lẹ̀ ti ní kẹ̀dẹ̀rẹ̀, kò ń ṣe òpin ilé ayé. Tẹ́ bá tètè mójútó, kò ní jẹ ẹ̀dọ̀ yín, kò ní fún yín ní problem, ẹ dẹ̀ wà òkè, ẹ gbé ìgbé ayé àlàáfíà. Ẹ subscribe sí YouTube channel wa @AṣíwájúElégbòogi láti follow up more on our health discourse. Ẹ dẹ̀ follow wa lórí Instagram náà àti TikTok @AṣíwájúElégbòogi. Ẹ ṣé gan, ó dàbọ̀.